Majesty, ẹ jẹ́ ká dákẹ́.
Kípa rẹ̀ àbí? Ìwọ ló dákú yẹn. Ẹ ìwọ ló lọ báyìí nígbà tí ó dà pé ṣọ́gbá bọ́ọ̀lù mọ́ ẹ̀ ń gbà kan ni. Àbó kípa Odùduwà bọ̀ yìí. Ẹ wọ́n ṣe léṣe. Òye mi, wọ́n kò lè gbà bọ́ọ̀lù. Àgbẹ̀yọ̀ ó gbá bọ̀ tán. Mo dẹ̀ tún rántí ẹ̀ last year, ó ṣe dáadáa gan last year. Keeper àbí player? Best keeper last year.
Bẹ́ẹ̀ni, best keeper last year.
Ó mọ̀ kó score goal last year ni.
Bẹ́ẹ̀ni, ó gbá free kick wọlé.
Lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ kí gbogbo wa sọ pé kábíyèsí o. Mi ò gbọ́, ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Níbi tí adé yìí, bàbá wa kábíyèsí, His Imperial Majesty.
Ọmọ mi láti Mọdákẹ́kẹ́ rè. Bẹ́ẹ̀ sà. Ẹ̀yin ni mo fẹ́ kẹ́ gba àkọ́kọ́. Rush ẹ lọ kó bò wọ́n. Ẹ lọ rush wọn ni. Ayò ayò ni wọ́n. Ayò. Ṣùgbọ́n ẹ lọ ṣú wọn lójú àbí? Màá kọ́ yín lọ́gbọ́n tẹ máa ma fi wí yẹn. Ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, inú mi dùn. Ẹ ti wá kí mi rí àbí? Ṣáwọn àwọn senior yín ló wá kí mi gbà yẹn àbí? Ẹ̀yin náà ni. Ta ló gbá nígbà yẹn tó wá kí mi gbà yẹn? Ẹ tó gbá nígbà yẹn tó náwó sókè. Kò sí. Tí mo fi màálù ránṣẹ́ sí yín àti tí mo ṣọdún fún yín. Ṣáwọn coach yín wà bí? Ẹ̀yin lẹ kó wọn gbà yẹn. Báwo lẹ ṣe wá jẹ́ kí Odùduwà dánwó rú fún yín lẹ́yìn báyìí?
Lẹ́ẹ̀kan sí
Báwo lẹ ṣe jẹ́ kó Odùduwà dánwó rú?
Ẹ jẹ́ kí gbogbo wa sọ.
Ẹ coach, ẹ dìde, ẹ dìde, ẹ jẹ́ wojú yín. Báwo lẹ ṣe jẹ́ máa jẹ́ kó Odùduwà dánwó rú fáwọn ọmọ mi báyìí? Àwọn ọmọ mi rèé, wọ́n ti wá kí mi rí. Dábìrì yẹn dànù. Ṣé coach yín dábìrì àbí? Òun ló ní kí èèyàn kan yín fi Sàgálò wọlé yẹn. Ó rí Sàgálò pẹ̀lú mi. Ah! Ó ní ìwọ Olúwa ṣe wá pẹ̀lú mi báyìí. Tó o bá pẹ̀lú mi, ó yẹ kí n mú Sàgálò yìí. Pẹ̀lú mi ni mo ti lọ. Ẹ bá mi pàtẹ́wọ́ pẹ̀lú. Wá wá wá, ẹ ṣe man of the match lẹ́nìí. Kí ló kọ ọmọ ẹ yìí? Kí ló ẹ ṣe man of the match? Èmi ṣe lẹ́nìí, keeper ní man of the match. Photo. Man of the match èní. Man of the match èní ó jẹ́ 100,000. Ṣùgbọ́n òun ló ṣe dáadáa jù lẹ́ni.
Yes.
Ó ṣe ó yé mẹ́ta o. Ó ṣe òun ló ṣiṣẹ́ dáadáa. Ẹ ti gé wọn jù, kí ló dé o? Ojú Odùduwà kọlẹ̀, kí ló dé?
Wọ́n kéré sí wa ní.
Wọ́n kéré sí yín. The builder, the builder, ṣé goli yìí ṣé kò tí ì tó láti jáde lódùduwà kò? Kí lẹ SS3 ló wà. Ọmọdé ni ó ṣe wá ṣe fùdìbọn mẹ́yẹn ìdílé ló jẹ tiẹ̀ wẹ́. The builder, ẹ rò pé ẹ máa Ẹni sùn, the builder, the builder, the builder, ẹ̀mí ló mọ̀ pé ẹ́ ṣé lè o ti bímọ àbí o ti bímọ?
Ó da ó ga ní. Dájú ẹ̀ lójó.
Dájú ẹ̀ ló jọ. Fìrìgbọ̀n òdẹ̀ sílẹ̀ kó. Gbogbo ṣàkárẹ̀ káláwọn ọmọ mi ti bá mi wọ̀n ṣọ́ọ̀tì kan lójú. Ó jẹ tírénì. Níbo ló ti jẹ tírénì? Builder ló kọ. Ó yẹ pàtẹ́wọ́ fún builder. Ṣé ẹ fẹ́ kí builder náà jẹ nǹkan?
Kọ́jà náà jẹ nǹkan. Kíkọ́ tààrà jẹ nǹkan.
Ẹ ní sùúrù. Torí mo gbọ́dọ̀ yin builder, wọ́n ló dáfá, wọ́n ní bóyá dáfá báyìí ó kàn jọ pẹ̀lẹ́bọlẹ̀ ní bóyá jọ pẹ̀lẹ́bọlẹ̀ lórí 30 minutes kẹ́kọ̀ọ́ sáré jẹ góòlù méjì. Tẹ́ bá ti jẹ góòlù méjì ẹ̀hẹ́n ìyẹn ọkàn mi o, ẹ láti jẹ góòlù yẹn. Fún díẹ̀ yìí, the builder, ìwọ náà wàá jẹ 100,000.
Kábíyèsí, lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ pẹ́ fún wa. Kábíyèsí ní kí n announce àwọn kankan. Mo dẹ̀ fẹ́ kí lórúkọ àwọn tó gbé ètò yìí kalẹ̀, mo fẹ́ kí gbogbo àwọn tí nǹkan yẹn kàn kí wọ́n farabalẹ̀ láti gbọ́. Àwọn tí ọ̀rọ̀ tí wọ́n lórúkọ àwọn tó gbé ìdíje yìí kalẹ̀ lórúkọ bàbá, àwọn tí ọ̀rọ̀ yìí kàn kí wọ́n farabalẹ̀ láti gbọ́. Gbogbo àwọn tí mo fẹ́ kà yìí, gbogbo àwọn tí mo fẹ́ kà yìí pátápátá tó bá wà níbí, màá fẹ́ kán dìde. Ògúnmẹ́fun anointed kò sí bí. Adégbájú Abíọ́dún. Kábíyèsí, kábíyèsí, ọmọ yìí, Ọlọ́run á túbọ̀ máa gbé yín ga.
Ìkan wà ní ọdún tó kọjá.
Àwọn méjì ní tọdún tó kọjá, ọ̀rẹ́ àti àlọ́sù, àwẹ́sù náà dà.
Ó dẹ̀ kó ti ga sí ẹjẹ́ ojú ẹ̀.
Ó ti ga sí.
Ó ń gbá yéye ní ọdún tó kọjá. Jẹ́ ojú ẹ̀, jẹ́ ojú ẹ̀. Ó ti ga sí.
Ó ní júrì ní Haúsá, ó ní júrì.
Ṣó gbọ́ Yorùbá?
Ó gbọ́ dáadáa, ṣùgbọ́n.
Ó gbọ́ Yorùbá?
Ó gbọ́.
Kí ló ṣe ń júrì wo ló ní? Builder, kí ló ṣe é? Èmi mo gbé kọ́.
No, Kante, Kante.
Kante. Orúkọ tí wọ́n fún mi.
Jẹ́ kí lẹ pè náà?
Podolski Adégbájú.
Ó ní odó ní tó máa ń kúrò.
Ọmọ Germany.
Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ ẹ̀?
Adégbájú Abíọ́dún.
Níbo ló ti wá? Adégbájú.
Abíọ́dún.
Kò bá tiẹ̀ máa kò bá máa wá láti fẹ́ gbogbo wa ọmọ Oòduà ni wá. Ẹ́.
So kábíyèsí, ṣe rí ọmọ yìí.
Kí ló ṣe speaker yìí?
Ẹ̀ka tí mo fẹ́ pè ní progress.
Ọlọ́run máa gbé ga sí i.
Adékúnlé Fatai. Ire.
Ẹ dúró dúró, Àwésù ti ga sí nítòótọ́.
Bẹ́ẹ̀ni.
Kò ga báyìí lọ́dún tó kọjá. Ọmọ ọdún mélòó ní ẹnìsín? Ọmọ ọdún 14. Ah, ó ti ga díẹ̀ sí i. Torí last year ó kẹtàn, ìtàn yẹn ti nà. Sílẹ̀ kó sì máa ga sí dáadáa, 18 ò ní ga mú báyà. Lẹ́wọ̀ Àwésù.
Ẹnì kẹrin, Ìrẹ́bàmídé Kudus.
Àwọn sọ kí ló ẹ o kàn ní kó dìde, kí ló fẹ́ sọ pẹ́?
Kábíyèsí, ara ohun ara àwọn top players nínú competition yìí ni. Ó dẹ̀ wà lára àwọn tí àwọn organizers tí wọ́n pick pé àwọn generation ọjọ́ iwájú.
Mo lọ sí Dublin pẹ̀lú àwọn Nigerians kan. Wọ́n gbá, mi ò rí irú ẹ̀ rí. Wọ́n gbá iná pitì. Báwo la ṣe máa mú àwọn ọmọ ẹ̀ náà pẹ̀lú academy tá a máa mú ọ lọ lóyìnbó tó máa lọ bẹ́ẹ̀ yẹn?
Kábíyèsí, àwọn organizers lórúkọ yín, àwọn ọmọ tí a kà yìí, àwọn mẹ́rẹ̀ẹ̀rin lórúkọ yín, wọ́n lọ sí Sweden.
Wọ́n máa lọ sí Sweden.
Bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, ní July wọ́n máa lọ.
Ẹ máa pàtó fún wọn. Ẹ máa sọ̀rọ̀ sókè o.
Adénáyọ̀ Ọ̀rọ̀lúwa.
Rabi Ibrahim.
Adégbájú Abíọ́dún.
Akínọlá Olúwadámiláre. Abdullahi Samson. Adeleke Ridwan. Adébóyè Jeremiah.
Gabriel Adele Favour.
Ọlárẹ̀kọ́ Ayọ̀túndé.
Adémọ́lá Adéwọlé.
Bọ̀dé Adéagbo.
Bọ̀dé Zacchaeus.
Adékúnlé Fatai.
Sanko nìyẹn.
Ṣó òun náà gbá bọ̀? Ṣó náà gbá?
Ó máa ó wà bẹ́ẹ̀jì ni. Wọ́n máa ń gbé wọlé.
Ó gbá lè nìbọn, ó gbá ní.
Ó máa ń play bọ̀ nígbà tó ti dá wọn 3-0.
Ó gbá làwọn previous.
Gbogbo àwọn máa ń Ó mọ̀ bọ́ gbà.
Messi ó dẹ̀ mọ̀ gbá. Lóòótọ́.
Ó mọ̀ bọ́ gbà.
Ah, ah. Ṣáńkó orí ẹ̀. Kí ló porúkọ ẹ? Ibrahim Abdullahi. Ọmọ Mọdákẹ́kẹ́ ni ẹ́. Ah, ẹ bá ń pàtẹ́wọ́ fún Ṣáńkó. Bá mi fún Ṣáńkó ní 10,000. Kí ló porúkọ ẹ? Kò dùn mí. Ṣé ọ̀rọ̀ ní òdùn ẹ? Torí orí ẹ tó kú sẹ́kún o. Ṣé kò dùn ẹ́?
Ẹ jẹ́ sọ pé kábíyèsí o. Bàbá, àwọn ọmọ ẹ̀ wá nínú àwọn á dùn púpọ̀ pé káwọn fi orí kó àdúrà. Yàtọ̀ sí pé ẹ ti dùn àwọn nú pẹ̀lú ọ̀rọ̀ owó àti oúnjẹ àti gbogbo ẹ̀lẹ́ ti ṣe fáwọn. Àdúrà yín ó máa ń ní ipa tó máa ẹni tó gun ọ̀kadà wá pálásì ó gbé mọ́tò lọ nípa àdúrà tẹ́ ṣe fún ni bàbá. Àdúrà yín wọ́n fẹ́ kẹ́ pé àwọn fẹ́ kẹ́ ṣàdúrà fún gbogbo àwọn pé àwọn táwọn ò rí ọwọ́ mú lọ́dún yìí, ọdún tó ń bọ̀ kó go àwọn kó búyọ kí nọ́mbà àwọn kó lálẹ́ wò. Bàbá máa ṣàdúrà fún gbogbo wa, àwa gbogbo àwa tá a jẹ́ players nìkan, ẹ jọ̀ọ́, all coaches, ẹ má players nìkan ni wọ́n bẹ̀bẹ̀ fún àdúrà. Ẹ̀yin coach, àwọn player ni wọ́n àti coach àti gbogbo wa, bàbá ṣàdúrà fún gbogbo wa.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìgbésí ayé yín. N tí ẹ̀ ń rí lónìí, mi ò ní oore ọ̀fẹ́ ẹ̀ nígbà tèmi náà wà ní ìgbà èwe mi. Ó wù ní kí ajẹran pẹ́ lẹ́nu. Gàkí ọ̀nà fún òní ò jẹ́. Oore ọ̀fẹ́ tẹ rí gbà lénìí, ìbùkún tẹ rí gbà lénìí, kò ní dìbànújẹ́ mọ́ yín lọ́wọ́. Àwọn òbí yín ò ní fojú sunkún yín o. Ṣé wàá rí ènìyàn ló mọ̀ ní Ọlọ́run ló mọ̀ la. Kò sí nǹkan tẹ́ ẹ lè dá o. Ẹ lọ kọ sílẹ̀ ní ọjọ́ òní.
Nígbà tèmi náà wà ní èwe bí yín, àwọn olórí orílẹ̀-èdè, àwọn gómìnà máa ní, "Ah, ọjọ́ wo ni mo máa ní oore ọ̀fẹ́ kí n tiẹ̀ bọ̀ kan lọ́wọ́ wọn, kí n bọ̀ wọ́n lọ́wọ́?" Ṣùgbọ́n ìgbà tí Olódùmarè máa gbéṣẹ́ ẹ̀ dé, ó wá sọ mí di ọba ìlú, ọba tó jẹ́ pé àrólé Oòduà. Mo wá di ẹni tó jẹ́ pé gómìnà àti ààrẹ orílẹ̀-èdè káàkiri àgbáláyé, àjọ ń jẹ, àjọ ń mu. Ènìyàn ló mọ̀ ní, Ọlọ́run ló mọ̀la. Gbogbo orí tó wà níbí, kò sẹ́ni tó mọ tẹ́ máa dà lọ́la o. Mo wá ń gba àdúrà pẹ̀lú àṣẹ tó wà lórí ìtẹ́ Oòduà sílé ayé yín. Ẹ gbélé ayé ṣe nǹkan rere. Ọ̀nà á là fún yín o. Ẹ ní kú kékeré o. Ẹ ní kú sáwọn òbí yín lójú. Porogodo ayé ò ní lù fún yín jó. Ẹ bá ẹsẹ̀ ìwé yín járe o. Orí yín ò ní yí kékeré o. Ẹ ní ya wèrè o. Ọ̀nà á là fún yín o. Ẹ ní farapa o. Ẹ ní farapa o. Ẹ ní pàdé tó máa jẹ yín o. Ẹ ó máa lọ láti pàdé ipa o. Ọ̀nà á máa là fún yín o. Bí àwọn òbí yín ṣe ń rí yín báyìí, tẹ́ ń gbélé ayé ṣe nǹkan rere ní mèremère, ọ̀nà á máa là fún yín o. Bí mo ṣe ń rí yín ní ọjọ́ òní tínú mi ń dùn, gbogbo àdáwọ́lé yín á yọrí sí rere. Gbogbo ohun tí mo wí lè ní àrọ̀ àrọ̀ mọ́ o. Á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀ fún yín o. Mo wá tún fi àwọn òbí yín lé yín lọ́wọ́. Ọlọ́run mo fi lé yín lọ́wọ́ o. Ọ̀rọ̀ wọn di ọwọ́ ẹ o. Ibi tí wọ́n ti ń rí tó ń pèsè fún àìní yín láti máa ran yín lọ léèwé.